Àǹtí Ṣeun, nígbà míì ọkọ wọn ni yóò sọ fún wọn wípé fọmọ yìí sílẹ̀, ṣé bọ́mọ àbúrò rẹ ni, kí ló tó ń ṣe báyìí? Àǹtí Ṣeun, àwa là ń dáná oúnjẹ. Mi ò ní jẹ oúnjẹ tí ò yò mí láéláé. Èmi ni mò ń kiri ọjà. Owó tí wọ́n ṣèlérí páwọn àmọ́ bá mi fi pamọ́, 500, wọn ò fi pamọ́ o. Tí n bá ti wá ṣẹ̀wọ̀n lẹ́sẹ̀ kan báyìí, wọ́n á lé mi dà síta. Tí nǹkan kékeré bá ṣe láàrin mi àti wọn báyìí, wọ́n máa lé mi dà síta. Kí ló dé? Kí ni mo ṣe? Kí ló lè tó bẹ́ẹ̀? Débi pé àwọn ará àdúgbò ń béèrè wípé ṣé o ò lẹ́bí kankan ni? Mi kì í ṣe Yorùbá o, àmọ́ afárá pẹ́ Yorùbá dáadáa. Àǹtí Ṣeun, ṣé mo lè padà lọ sílé? Owó mo wá wá sájò o. Àwọn òbí mi ò rán mi, torí wọn sọ pé àwọn ò lè rán mi lọ léèwé. Èmi ni mo wò wípé agbára wọn ò gbé, màá kọ́ṣẹ́ kó jẹ́ kí n lọ ṣiṣẹ́. Àwọn ẹ̀gbọ́n mi wà lábújá, mo ti lọ sọ́dọ̀ wọn rí lọ lọlúdé. Àǹtí Ṣeun, ó pẹ́ ó yá, ó wá ní ọjọ́ kan mo ṣe àǹtí mi náà ni, ìyẹn ẹ̀gbọ́n ìyá mi, ló bá lé mi jáde. Ṣé mo wá lè jẹ́ ọmọ wọn kan máa lé mi jáde bẹ́ẹ̀ bí? Mo gbé virginity dọ́dọ̀ wọn, kò tí ì pọ̀dún kan kọjá tí mo dọ́dọ̀ wọn, mo ti disvirgin nípa ìmójútó mi náà ni. Wọ́n ti lé mi jáde. Ẹni tó disvirgin mi ní kí n wá, kí wọ́n máa gbọ́dọ̀ òun. Èmi ọmọ kékeré, just 14, 15, kí n wá lọ máa gbé pẹ̀lú ọkùnrin tí yẹn gan lọ̀rọ̀ mi wá kàn ní. Mo ṣàrò títí títí títí. Àwọn ará ilé wa ṣàní, ṣó ò léèyàn tó lọ́dọ̀ wọn ni? Mo ní mo léèyàn. Mo lẹ́gbọ̀n l'Àbújá, wọ́n ní kí n gbà Àbújá lọ. Mo bá gbọ́dọ̀ ẹ̀gbọ́n mi lọ. Nígbà tí mo dọ́dọ̀ ẹ̀gbọ́n mi, mò ń gbọ́dọ̀ wọn. Àǹtí Ṣeun, ibẹ̀ ni mo wà. Níbo là ń gbé? Ọ̀dọ̀ àwọn ẹ̀gbọ́n mi. Gbogbo àwa tá wà ń bẹ̀, ọmọ ìyá ni wá, ọmọ bàbá ni wá o. Àmọ́ mi ò gbọ́dọ̀ sú, mi ò gbọ́dọ̀ tọ̀. Wọ́n bá mi wáṣẹ́. Ah! Kí n tó lọ́dọ̀ ẹ̀gbọ́n mi, ẹ má bínú, kò easy. Mo lọ́dọ̀ ẹ̀gbọ́n bàbá mi kan, mo lọ ń gbọ́dọ̀ tiwọn kí n tó travel lọ sí Àbújá lọ bá àwọn ẹ̀gbọ́n mi. Nígbà tí mò ń gbé bẹ̀, àwọn sọ pé àwọn máa mú mi lọ síbi iṣẹ́. Oṣù kìíní, mo kàn sùn, mò ń jí, mò ń jẹun. Oṣù kejì, mi ò ṣe kankan. Ibi iṣẹ́ tó bá mi sọ, wọn ò mú mi lọ bẹ̀. Mo ṣe kẹ́rù mi pápápá nìyẹn, mo gbọ́dọ̀ àwọn ẹ̀gbọ́n mi lọ. Nígbà tí mo dé bẹ̀, torí wù mí kí n kọ́ṣẹ́, wù mí kí n lọ́jọ́ ọ̀la. Mo á lọ gbọ́dọ̀ àwọn ẹ̀gbọ́n mi. Àǹtí Ṣeun, àwọn ẹ̀gbọ́n mi tí máa lọ ibì kan, bí a mọ̀ pé kí n tó dé, wọ́n á lọ sí ó tún lọ́dọ̀ ọkùnrin ni, ọkùnrin tí ń bá alájọṣepọ̀, wàhálà yìí pọ̀. Mo wá wò pé ṣé ìwà mi gan ni ò dáa ni? Àbí Sátánì ló fi àmì burúkú sí mi lára? Ẹ̀yin náà ẹ máa ronú ọkàn yín o. Nítorí pé ìtàn ìgbésí ayé mi ni mò ń sọ fún yín. Láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ mo ti fẹ́ mú su jẹ. Mo fẹ́ kẹ́ ẹ rí láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Kẹ́ ẹ lè mọ ibi tí iná ti jó dórí kókó fún mi. Àwọn ọmọ ìyá mi náà tó fẹ́ rí mi lá, ọ̀n tó fẹ́ rí mi látàn yìí. Débi wípé tí n bá fọṣọ, tí n bá ṣaṣọ wàhálà ni, tí n bá dáná, omi ni màá dáná tó gbogbo wọn máa jẹ. Wọ́n á ní òdùn, wọn ò tiẹ̀ fẹ́ rí mi. Ìkórìíra ẹ̀ pọ̀ débi pé wọ́n padà lé mi kúrò nínú ilé yẹn ni. Nígbà tán lé mi, ìgbà tí mo wà pẹ̀lú àwọn ẹ̀gbọ́n mi, mo ní ọ̀rẹ́ kan. Ọmọ yìí máa ń kóbìnrin kọ́kùnrin, òun ti lọ́kùnrin, ó ti láwọn boyfriend, èmi ò ní boyfriend. Lẹ́yìn tí mo ṣàgbákò rẹ̀ lọ́dọ̀ ẹ̀gbọ́n ìyá mi tó disvirgin mi yẹn, mi ò ní any boyfriend kankan. Ọmọ yìí ti ní boyfriend, ó ti ṣe gbogbo ẹ̀, èmi ò ní. So èmi gan wá ń sá fún ọmọ yẹn díẹ̀ díẹ̀. Àmọ́ nígbà tí wọ́n lé mi kúrò nílé, ta mo fẹ́ pè, bá mú fóònù tí mo ń bọ̀ láti ọ̀dọ̀ ẹ̀gbọ́n ìyá mi, mo bá fi pe ọmọ yìí pé wá ń bí o.
Wọ́n ti lé mi kúrò nílé o. Ó bá bá mi pé kí n máa bọ̀. Ó mú mi lọ sọ́dọ̀ àwọn boyfriend ẹ̀. Ibẹ̀ ni mo wá ń gbé. Ó yà yín lẹ́nu. Àárín àwọn boyfriend ẹ̀ ni mò ń gbé. Boyfriend ẹ̀ tàwọn ẹ̀gbọ́n ẹ̀ tó gbọ́n wọn, wọ́n jọ ń gbé ni mò ń gbé. Ẹ̀gbọ́n wọn àgbà ló gbalé, ìyẹn ò sí nílé. Nígbà tó yá, tẹ́gbọ́n wọn dé, tó rí mi, ó ní abẹ́lẹ́ tí rọ́mọ abẹ́lẹ́ tí kíni kan bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Ó sọ wọn pé à, wọ́n sọ̀rọ̀ bí mo jẹ́ fún wọn. Ó ní ta ló wá ń fẹ́ láàárín yín? Wọ́n ní ẹnìkan kò fẹ́ láàárín àwọn. Ẹ̀gbọ́n àgbà ní pé okay, kò sí wàhálà. Àǹtí Ṣeun, bí mo ṣe ń gbé bẹ́ẹ̀ nìyẹn. Ìgbà míì á lọ church, ìgbà míì a máa dé, ìgbà míì a máa lọ sí church, ìgbà míì a máa wà nílé. Bí a ṣe ń ṣe nìyẹn. Mo dẹ̀ wá ṣẹ́, mo ń ṣiṣẹ́. Mo ń ṣiṣẹ́, mo fi yẹn maintain ara mi. Nígbà tó yá, mo ní boyfriend. Boyfriend tí mo ní, ó máa ṣe o. Òun ló kẹnu sí mi, òun ló lóun fẹ́ fẹ́ mi. Àǹtí Ṣeun, èmi àti ẹ̀ jọ ń fẹ́ra wa. Ìgbà míì á ṣe dáadáa, ìgbà míì kò ní ṣe dáadáa. Mi ò ríro. Nígbà tó yá, mo lóyún. Ìgbà tí mo lóyún fún un, ó ní òun kọ́ lòun lóyún. Ọ̀rẹ́ mi yìí, ó mọ ibi tí màá ti ṣẹ́yún. Mo ṣẹ́yún. Nígbà tí mo ṣẹ́yún tán, ló wá sọ wípé òun lòún lóyún yẹn, òun ò fẹ́ gbà lọ́wọ́ tèmi ni. Mo wá ní, kí ni mo ṣe fẹ́ tó fẹ́ gboyún lọ́wọ́ mi? Ṣé o rí mi pẹ̀lú ọkùnrin mi ni? Àbó ní nǹkan kan? Ó ní rárá o. Ó wá sọ òun kò fẹ́ gboyún yẹn lọ́wọ́ mi ni. A tún parí ẹ̀ padà, a tún bẹ̀rẹ̀ sí ń fẹ́ra wa. Ó wá ní ọjọ́ kan tá a lọ sí church. Boyfriend ọ̀rẹ́ mi yìí tí mò ń gbélé wọn yìí, church wọn la wà. Tá a máa ń lọ, èmi máa lọ sùn sí inú ilé ààbò níbi ẹ̀yìn church yẹn. Ọmọkùnrin boyfriend ọ̀rẹ́ mi tó wà nílé wọn yìí, ó ṣàwàdọ́gbọ́n wá bá mi. Ó fọgbọ́n bá mi ní àjọṣepọ̀. Àǹtí Ṣeun, pẹ̀lú tipátipá, pẹ̀lú ọgbọ́n ọgbọ́n, torí àjọ máa ń ṣeré, àjọ máa ń sùn papọ̀. Ọ̀dọ̀ wọn ni mò ń sùn. So mi ò rò bí ó lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún mi. Ó tún bá mi lájọṣepọ̀ tán, kò tún wá dákẹ́ ń bẹ̀ o. Ó wá ń rò káàkiri. Gbogbo àdúgbò yẹn, òun ti bá mi sùn, òun ti bá mi sùn. Ọ̀rẹ́ mi gbọ́ o. Ọ̀rẹ́ mi ò ṣe nǹkan kan o. Kódà kò bínú. Mo rò pé àh, eléyìí tó bá èèyàn lájọṣepọ̀, tó kàn ń rojọ́ káàkiri, tó ń rojọ́ káàkiri, bí mo ṣe kúrò ńbẹ̀ nìyẹn. Mo kúrò ńbẹ̀. Bọ̀bọ́ tá jọ ń fẹ́ra wa, a jọ ń fẹ́ra wa lọ. Àǹtí Ṣeun, mo mà tún lóyún mi. Nígbà tí mo wá lóyún mi, ìgbà yẹn oyún ò tí ì yọ lára mi dáadáa. Mo wá lọ síbí kan. Ìgbà tí mo wá ń bọ̀ lọ ibi iṣẹ́, mo ń bọ̀ láti ibi iṣẹ́. Mo wá pàdé ọmọkùnrin kan. Ó bá lóun like mi, òun fẹ́ fẹ́ mi. Pé fóònù ìgbà yẹn mi ò ní fóònù lọ́wọ́ mọ́. Mo ní mi ò ní fóònù lọ́wọ́ mọ́. Ó bá kọ nọ́mbà ẹ̀, ló bá kọ fún mi. Mo bá rò pé kí n fẹ́ fi nọ́mbà ẹ̀ ṣe, ṣé màá máa pọkùnrin ni? Mo ṣáà gba nọ́mbà yẹn. Ìgbà tí mo délé, ọ̀rẹ́ mi yẹn tí mo ní pé boyfriend ẹ̀ bá fi tipátipá bá mi lájọṣepọ̀ yẹn, tí ò bínú, tí ò sọ̀rọ̀ yẹn, mo bá fún nọ́mbà pé gbà, ẹni lóun fẹ́ fẹ́ mi ni, bá mú dání. Ìgbà tí mo lóyún, èyí tó wà, boyfriend mi kò ní kí n ṣẹ́yún, kò sọ nǹkan kan, a jọ ń gbé náà ni. Mo wá ní, ah, kí la fẹ́ ṣe sọ́yún tí mo rí pé kò ṣiṣẹ́ lọ́wọ́ òun, kò sí nǹkan tó ń fẹ́ ṣe sí i. Mo wá rántí pé ẹni tó toast mi, iṣẹ́ tí boyfriend mi ń ṣe, òun náà lòun náà máa ń ṣe. Mo bá lọ bá ọ̀rẹ́ mi pé nọ́mbà tí mo fún ẹ ńkọ́, ó bá fún mi. Mo bá pe ẹni yẹn pé kó jọ nítorí Ọlọ́run. Mo ti lóyún o, kò lè fẹ́ mi. Àmọ́ iṣẹ́ tó ń ṣe ni ẹni tó fún mi lóyún náà ń ṣe, kò sówó lọ́wọ́ ẹ̀ láti tọ́jú mi. Kó jọ, kó bá ń gbà síbi iṣẹ́. Ó ní kí má worry, kí n fún nọ́mbà òun, kó wá bá òun, òun máa gbà síbi iṣẹ́. Ó gbà síbi iṣẹ́, ó ṣe join má. Àǹtí Ṣeun. Kò ní fowó ránṣẹ́, kò tiẹ̀ ní pè mí. Àtìgbà tó ti lọ, ó wálé lẹ́ẹ̀kan. Ó wá di ọjọ́ kan. Bọ̀bọ́ ọ̀gá ẹ̀ yìí tí mo rí pé ó rí mi, ó ní òun like mi, ló bá pè mí wípé òun fẹ́ rí mi, pé kí n wá. Mo ní, à, wo mi lówó mọ́tò mi ṣe kíni kan. Ó ní kí n ṣáà wá, kí n wọ́nà kí n wá. Àǹtí Ṣeun, mo bá lọ rí i, mo mú ẹnìkan dání. Bá a ṣe ń lọ, gate mo mú dání yẹn, mo ní ẹ̀mí mi ò dé bí workshop yẹn, wípé màá dúró sí ibí yìí kó bá mi lọ pè pé mo ti wà níbẹ̀ yẹn. Mo ń bọ̀,